Ìyá mi, ǹjẹ́ ìrẹ mọ bí orí ibú Ṣaitan bí ó ṣe tó? Pẹ̀lú àìrótì ní ìgbésí ayé rẹ̀ fi yí padà láti bí ìjẹ́ olóríire di olórí ibú, kí Ọlọ́run kó jọ̀ọ́ kí ó là wá níbẹ̀. Láti bí ìjẹ́ alásùnmọ́ Ọlọ́run di ẹni tí ó jìnnà tèfètèfè sí Ọlọ́run. Láti bí ìjẹ́ ẹni tó ń rí kí Ọlọ́run gbà di ẹni ìgbéjìnà síkẹ́, ẹni ìṣẹ́bilé. Láti bí ìjẹ́ arẹwà di ẹni tó burẹ́wà tinú tìta. Láti bí ìjẹ́ ẹni àlìjẹ́nnà di èrò inú iná. Láti bí ìjẹ́ alábàáṣe alásùnmọ́ Ọlọ́run di ẹni ìfúnpinpin jùlọ àti ọ̀tá Ọlọ́run jùlọ. Bákan náà, ẹni ìgbàgbọ́ tó di aláìgbàgbọ́, òbílẹ̀jẹ́ àti ọ̀dẹ̀ṣẹ̀. Kí ni ohun tó sọ dorú èèyàn báyìí tó gbé dórú ipò yìí? Òun náà ni ohun tí èmi àti ẹ̀yin tí à ń ṣe ní gbogbo ìgbà. Òun náà ni kí a máa rí ara wa gẹ́gẹ́ bí wípé mo dáa ju nǹkan tó yẹ kí n ṣe yìí lọ. Ìjọra ẹni lójú, ìjọra ẹni lójú, èmi dáa ju ohun tí wọ́n rò pé kí n ṣe yìí lọ. Ohun tó ṣe rèé tó sọ di ẹni tó burú ju gbogbo nǹkan lọ. Àwọn àpẹẹrẹ bí ipò mi ju kí n ṣàpọ́nlé àgbàlagbà lọ. Mo gbajúmọ̀ ju kí n sọ pé ẹ má bínú lọ. Mo kọjá kó mo jẹ bẹ́ẹ̀, ìdọ̀tí ni, ó yẹ kí n kọ́ ọ lẹ́kọ̀ọ́. Agbára wa kọjá kẹ́nìkan tọ́ka wa. Kí ló ṣe fún wa tó rò pé òun ṣe nǹkan? Kí ló ní tá máa fi jọ jẹ́gbẹ́? Mo nídìí owó ju kí n kàn máa ṣe sàárà lọ. Ọwọ́ tiwa dí ju ká sọ pé à ń ṣẹ̀sìn kan lọ. Nítorí náà, ipò ò gbọdọ̀ jẹ́ ká ṣìṣe, kí á ṣọ́ àwọn ìṣesí wa. Kọ́lọ́run ọba àlékè ọlá kó ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.